But unfortunately, the pundits the godfathers are not the ones to determine this election. They are the people of Oyo State, and we have the people.
Guber election in the state. Ẹ bá kí àwọn ará ilé àti àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn tó ń gbọ́ wa káàkiri àgbáyé.
Thank you, Mayor. Mo fi àsìkò yìí, mo fi kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé àti káàkiri. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa mùsùlùmí òdodo tí ẹ wà nínú Ram. Mo gbà ládùúrà pé ẹ̀mí àwọn tó dẹ̀ jẹ́ àwọn campaign mode ní a wà tẹ́lẹ̀ náà, mo ń try láti get out of that mode ni so. Tí nǹkan ò bá flow.
Gbogbo àwọn iléeṣẹ́ rédíò tí láti jẹ́ kí ohun tá à ń ṣe léde òun lẹ́ẹ̀ máa pè. Who do we have there? Let's go. Ẹ kú ojúmọ́ o. Hello, gómìnà ń gbọ́ yín. Gómìnà ń gbọ́ yín. Ẹ jẹ́ ká lọ sí Òkè Ògùn. Hello.
Hello. A kí ọ̀gá wa kú oríire ìbò tí ó kọjá.
Ẹ̀wọ̀n tí a béèrè fẹ́ béèrè ní ọwọ́ wọn ni pé nípa àdéhùn tí wọ́n ti fún wa ní ìlú Ìgbòho lásìkò kàńpé, kéèké wọ́n má gbàgbé.
Kí ni àdéhùn náà?
Wọ́n sọ pé nípa a béèrè nípa Emmanuel Aláyẹ̀dé College of Education.
Gómìnà.
Ẹ̀yin Ìgbò, ẹ dìbò fún wa.
Ẹ dìbò.
Wọ́n sọ pé ẹ fẹ́ Emmanuel Aláyẹ̀dé College of Education. Well, mo sì rántí pé nígbà tí campaign, ìgbà campaign tí a sọ ní pé, look, it cost money. Emmanuel Alayande College of Education àti ẹ̀ tí take off gan fully ní campus wọn ní Ọ̀yọ́, ká tó ṣe máa sọ pé à ń gbé campus lọ káàkiri. So at this point, first, à ń láti stabilize Emmanuel Alayande University of Education, and then we will look at what happens after that. Ẹ ṣeun.
Vincent. Hello. Hello. Hello.
Hello, sir.
Ẹ kú ojúmọ́ o.
Yes, sir. Ẹ káàárọ̀, sir.
Kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè o?
Títù Saheed láti Àgọ́ Àmọ́dù.
Ìbéèrè yín o.
Ìbéèrè wa ni pé a kí gómìnà wa, Ẹnjìnìà Ṣèyí Mákindé. Èmi tí mo ń pè yín yìí, tí mo ń bá yín sọ̀rọ̀, sir. Hello, sir.
Ẹ mò ń gbọ́ yín o.
Ẹ̀hẹ̀, tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, sir, láti Àgọ́ Àmọ́dù ni. Mo jẹ́ ọ̀kan lára àwọn tí. Hello, sir.
Ẹ
Pé a mọ̀ pé gómìnà ń gbìyànjú tó wọn ò dẹ̀ mọ̀ sí nípa nígbà tí ìjọba tí a ṣe lọ ọdún 4 tó kọjá lọ yìí.
Ọdún 4 ò tí ì pé, ẹ má gé oṣù 2 kúrò nínú ẹ. Ó di May 29 kọ́dún 4 tó pé.
Ẹ yọ àwa kan kúrò pé àtẹgbẹ́ àwọn, ṣùgbọ́n wájú Ọlọ́run àtìyẹ̀lẹ́ èyí tá a ṣe lọ yìí, wọ́n nífẹ̀ẹ́ Mákindé gan, àtẹ̀mí àtìyàwó mi la dìbò fún wọn, kódà mo snap ẹ̀. So fún ìrànlọ́wọ́ bá lè ṣe tí wọ́n fi dárú àyípadà sí local government ni mo ní kí n ṣàlàyé fún yín, sà. Títú Saheed láti Àgọ́ Àmọ́dù.
Ọ̀dà, mo ti note, mo ti note ń tẹ̀sán yẹn, mo ti note ẹ.
Yes, sir.
Ẹ ṣeun.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o. Ẹ yí rédíò yín sílẹ̀, ẹbí fóònù lẹ fi ń bá wa sọ̀rọ̀. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ibo lẹ ti ń pè o? Kí lórúkọ yín o?
Orúkọ mi ni Abdulwaheed lásìkò ìjọba àbílẹ̀ Òrèló. Ìṣẹ́lẹ́sì sọ ìgbà àdìbò fáwọn oníjọba àbílẹ̀ Òrèló pé kò rí bẹ́ẹ̀, gbogbo alẹ́ kọ́ la fi kù. Tó ti yé promise wa tí wọ́n ṣe àdéhùn fún wa, òun ni a fẹ́ kí wọ́n bá wa mú ṣe, kí wọ́n dákun torí Ọlọ́run, Ọlọ́run rìn wọ́n lọ́wọ́ o.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, because anybody pé à ń gbé campus Emmanuel Alayande wá sí Ìgbòho, no. If you have evidence, ẹ jọ̀ọ́, ẹ send ẹ sí àwọn wá bò nígbà yẹn ká sọ nǹkan tí ó wà possible. Ntí mo sọ ní pé yes, ẹ béèrè ẹ pé campus.
Ẹ kú ojúmọ́ yín.
Ẹ̀lú.
À ń gbọ́ yín. Hello. While we let me begin to read out some of hello. Good
So lórí ìdíje ẹlẹ́ẹ̀kejì tí wọ́n wọlé. Abẹ́lẹ́ ní Ọlọ́run ò ní jẹ́ kí ẹ parí pẹ̀lú ògo Ọlọ́run, ẹ tún ṣe lẹ́ẹ̀kejì, yóò ẹ ṣe jù bẹ́ẹ̀ ṣe ṣe taláwọ̀kọ́ yẹn lọ. Tó ẹ dákun, ẹ bá wa ṣe àkíyèsí.
Nǹkan tá a sọ. Desilt. We also check with the Commissioner for Environment the progress not there's something tó jẹ́ pé a fẹ́ guide against, and we will continue to work hard láti ensure pé àwọn èèyàn wa
In April 2021, you approved the reconstitution of the Second Assembly of the State Youth Parliament. It is over a year after the inauguration, yet the parliament is not getting adequate support from government.
Well, the way bí ìjọba ṣe ń function, oníkálukú ní areas tí wọ́n focus on. The Commissioner for Youth and Sports ní mo rò pé Youth Parliament ó fall under, and mi ò rántí anything specific tí ó sọ pé, look, ẹ need ń bẹ̀ yẹn. But you see, the general program tá à ń ṣe, èmi ni pé okay, a send àwọn èèyàn lọ sí Nasarawa kí wọ́n lọ kọ́ nípa modern agribusiness technique ni àwọn tá a send lọ sí Awẹ́. All of those, they are programs to target youth. So if there's anything specific, I will check pẹ̀lú the Honourable Commissioner for Youth and Sports, and then I'll pay attention sí. But let me quickly add, mo acknowledge pé, look, kò ń ṣe pé bóyá ìjọba tó lọ yìí náà we scored 100%. No, it's not possible. So there are areas tí I need improvement, and this may be one of such areas tó jẹ́ pé I need improvement, and then we will look at how to improve on the record wa.
Another citizen is saying, this is here in Ibadan, that good morning inside the old meat shop. But now this old meat shop has been turned into lock-up shops, not giving those people, and not even Considering where
Depending on hydraulic structures tí ó bá wà níbẹ̀ and the nature of the road, I mean, it can cost terminate ní abẹ́ ní orí bridge. However, we'll keep things tó wà available fún government and pé kí wọ́n prioritize the project tí wọ́n rò pé ká ṣe lọ́dọ̀ wọn. So it's a process tí a continue pẹ̀lú. So the next cycle fún budget á bẹ̀rẹ̀ ní September again. They should
One.
Yes, but a bẹ̀rẹ̀ BCJ sí NIHORT first because the same axis ni. Actually, that place ó ní potential láti decongest the junction Àpáta, but tẹ́ bá wò ó, n ta prioritize ní axis yẹn, ó ní ọ̀nà Akálàwé yẹn, 12.5 kilometres ní major project, almost 8 billion. Láti for 8 years, the previous administration wọn ò touch it, and the quality tí wọ́n ṣe síbẹ̀ ní àwọn tó bẹ̀rẹ̀ náà wasn't good enough. So that road, a major stab ní that axis. But tẹ́ bá wò, in fact, I'm going there on Monday láti inspect ọ̀nà yẹn. Wọ́n ti àti san compensation for everybody tó wà ní axis yẹn. Mo rí pọ́nà yẹn ti jáde sí ọ̀nà tó lọ sí Abẹ́òkúta. Once a bá ti parí ẹ̀, tí ò dẹ̀ ń ṣe pé iṣẹ́ tá a ṣe, iṣẹ́ tí ó jẹ́ pé within another year a tún padà síbẹ̀ ni. No, the kind of guarantee tí wọ́n ń fún wa is 10, 15, 20 years ni. So our resources now, a lè deploy sí all the other places tó wà níbẹ̀ yẹn. So mo acknowledge pé yes, I promised that ní
2019.
2019. We haven't been able to do it, but by God's grace we will prioritize it and we'll do it this time around.
Another citizen from Oyo is saying, "Excellency, I want you to do something about the abandoned General Hospital at Oyo Town since Akala's regime till date. And that the city is suggesting that whether they can have nursing department of Lautech University there after renovation."
Well, fortunately, with the French help, Health facility tí wọ́n fún wa, àti capture Ọ̀yọ́ nínú ẹ̀, and before the end of this year, very massive work going on in there, because most of the French project prefabrication in most of the modules, and so wọn ò ní ṣe máa sọ pé a ṣe ń to ilé lórí ilé and co. Tí a bá ti bẹ̀rẹ̀, tí gbogbo àwọn modules yẹn bá ti arrive, it's just a plug and play.
Another citizen writes here, and this time around, oh, this is students that are talking about bursary. They appreciate your groundbreaking achievements, that they want to use this opportunity to inform you that since the approval of our bursary and screening process organized by the scholarship board, same has not been disbursed to us. I think these are the law students, I guess. We have tried to pay you a courtesy visit on several occasions, but your busy schedule has been a hindrance. We plead that you look into the matter of our bursary. We pray that God will continually strengthen you.
Well, I will. I'll check where the bottleneck is, but not only that, even my own personal bursary, mo ń follow up pẹ̀lú àwọn tí wọ́n wà in charge. I know people applied. I know also that about 2, 3 days ago, I gave them the approval to go with a particular bank because the card tá a máa ń fáwọn èèyàn, we used to make it, but I'm sure within April or not before end of April, even my own personal bursary, àwọn beneficiaries wọ́n á gba owó wọn.
This one is coming from concerned worker at Oyo State Fire Safety Agency. He's talking about the welfare of the staff of Oyo Fire Safety Agency. That the hazardous allowance, as we speak today, is just 50 naira, and their shifting allowance is just 15%, and they cannot go on strike on like other workers. That they hope Omituntun 2.0 will improve the welfare of workers at Oyo Fire Service Agency.
Well, I make changes to that agency, even under Omituntun 1.0. They used to be under Ministry of Transport, and we noticed that they were not being funded adequately. By the time tí a dé síjọba ní 2019, mi mọ̀ bóyá wọ́n tiẹ̀ ní functional fire trucks. But Now we've brought them under the office of the governor, and I'm personally paying attention to them láti ensure pé wọ́n were funded adequately, and so we should the structural the structural changes tó yẹ ká make, we've made already, and then it's just for them to settle in and came here láti wá dúpẹ́ láti sọ some of the things tá a fẹ́ ṣe tó bá possible, but ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ìdúpẹ́ generally ni.
Trucks.
Ni wọ́n fún wọn ní leave bonus wọn. So ó máa ń fluctuate ni. So it's a new one láti mọ̀ pé okay, TESCOM, a different arrangement ni àwọn ní. And mo pe chairman TESCOM about 3 or 4 days ago. Somebody brought this to my attention and I asked. Wọ́n san leave bonus títí wọ́n dé, òun náà ní wọ́n san ti àwọn teacher, ní àwọn SUBEB, the primary school teachers, títí wọ́n mú about 1.3, 1.4 billion naira ni, and wọ́n máa ń gbà ní the quarter year tó bá tẹ̀lé the preceding year ni. Ìgbà tá a dé, about 2017 nílẹ̀, àwa la san 2017, 18, 19, 20, 21, and a ti san ti 2022 fún wọn. We paid it bóyá bí 2 or 3 weeks into February ni la san fún wọn. I made a promise to them on the campaign trail and then we cleared it. So tó jẹ́ ti TESCOM, I will check kí ni ibo ni hold yẹn wà and all of that. I will ensure pé they are paid.
If you're just joining us, a special edition of Political Circuit. Gratitude is the word this morning, and that's why His Excellency is here to have election of yours possible. But of course, like I said, it's People's Parliament. Let's take a listen. Where are we now, Vincent? We're in Iseyin. Ẹ kú ojúmọ́.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Latif ló ń sọ̀rọ̀ láti ìlú Ìsẹ́yìn o.
Ẹ káàárọ̀ o, ẹ jẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ ra sà, Latif ló ń sọ̀rọ̀ láti ìlú Ìsẹ́yìn.
Ẹ àti ń gbọ́ yín o, ìbéèrè yín fún gómìnà.
Ẹ bá wa sọ fún gómìnà ẹgbẹ́ orí wọn ṣe ogun ọ wípé gbogbo àwọn nǹkan tí wọ́n bá wa ṣe láti pa ìlú Ìsẹ́yìn, kí wọ́n dákun, Ọlọ́wọ́n bá wa kún wọn lọ́wọ́ lé rẹ̀, kí wọ́n bá wa ṣe é o.
Ẹ bí kí ni o, alàgbà Lateef, torí pé Ìsẹ́yìn, one of the city tí ó jẹ́ pé ní inú ìjọba omi tuntun apá kìíní, fíìmù yẹn dùn, ó gùn gan ní ìlú Ìsẹ́yìn ní. Ìgbà tí the last time tí mo wá sí Ìsẹ́yìn tí a wá ṣe, I think stakeholders engagement ni, the town hall, even Ìsẹ́yìn town hall, tí mo rí bí ó ṣe rí, I gave the marching order pé look, they must upgrade Ìsẹ́yìn town hall. And then the last day of campaign tí mo wá sí Ìsẹ́yìn, I saw people walking out there. LAUTECH Ìsẹ́yìn campus, a lọ síbẹ̀, we visited rí 500 student capacity theatre, lecture theatre tí ó jẹ́ pé wọ́n ti ń ṣe. So Ìsẹ́yìn, ẹ má ṣe Oliver Twist, ẹ jẹ́ kí èmi náà kí n dúpẹ́ lọ́wọ́ yín ni pé ẹ fi ìbò sọ̀rọ̀ and you did well for us. Mo dúpẹ́ lọ́wọ́ yín and yínníyínní kẹ́ni ṣèmí ni. We will continue to ensure pé n ta promise ní Ìsẹ́yìn, ọ̀nà láti Ọ̀yọ́ wá sí Ìsẹ́yìn ó parí, ọ̀nà láti Ògbómọ̀ṣọ́ wá sí Ìsẹ́yìn ó parí, junction improvement a ní à ṣe ní ọ̀nà tó wọnú Ìsẹ́yìn yẹn náà that a complete ẹ̀ pẹ̀lú ọ̀nà tó ń bọ̀ láti Ọ̀yọ́ sí Ìsẹ́yìn.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, kí lórúkọ yín, ibo lẹ ti ń pè o?
Wàásù látàmúlòkọ.
Amúlòkó, ó yá, à ń gbọ́ yín o.
Wọn ló jẹ́ kí wọ́n ní àkókò ayọ̀.
Àmín.
Àjẹ́ ìdúpẹ́ lọ́wọ́ pẹ̀lú àwọn nǹkan kan tó ń lọ́wọ́ kejì náà. Gẹ́gẹ́ bí táwọn náà sọ pé tá a bá ní ká yọ̀ǹda pé kí wọ́n mọ bọ́n kálukú wa sí nǹkan wa, á fẹnu wa sí ilé wa lóòótọ́. Ṣùgbọ́n tó bá wúlò fún kálukú wọn ni kálukú ọ̀sọ̀.
Wọ́n dákun kí wọ́n jọ ọ̀nà Amúlòkó sí Àbọ̀ Ọ̀tún, wọ́n dákun kí wọ́n bá wa sí. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀nà tí wọ́n bá wa pàtì lọ́nà Adégbàyí tí tó ń lọ sáàjì àyẹ náà, wọ́n bá yọrí ìrìn náà. Wọ́n dákun kí wọ́n jọ ọlọ́jọ́ wọn láti yọrí o.
Ok, Alhaji Wasiu, ẹ tí ì kí wa pé ọ̀nà tó ń bọ̀ láti orí bíríìjì Ọlọ́runṣògo tó ń lọ sí Amúlòkó, lọ sí Àkànrán, lọ sí Dágbólu, tí contractor tó ń ṣiṣẹ́ lọ níbẹ̀, wọ́n abandon ẹ̀ and we terminated it. A dẹ̀ ti mú contractor míì síbẹ̀. Ibi bíríìjì tí ó wà lórí ibi bíríìjì tí ó já tẹ́lẹ̀, a ti parí ẹ̀. Mo promise pé I open bridge yẹn before election. We opened it ní ṣé last week, last, no, this week náà ni tí mo lọ sí Ìlàjì. Mo sì rí i pé àwọn contractor yẹn, wọn ò dúró. That 4.1 kilometre dualization tá à ń ṣe, we continue with it. Tí ìyẹn tó lọ tó gba Àjíà kọjá, ẹ mọ̀ wípé Àjíà, oko bàbá tó bí èmi náà ni. Mo dẹ̀ ní bẹ́ẹ̀ ni, mo ní interest ń bẹ̀. So the link lọ sí airport, it will still abandon the bridge tí ó yẹ ká ṣe àti parí bridge yẹn.
Ẹ Táwọn sọ ní pé ẹ má bínú, ọlọ́lá jùlọ.
Bẹ́ẹ̀ ni.
Irú ọ̀nà Adégbà yẹ tí àjẹ́ àtàwọn náà, ọ̀nà yìí ó ti yí tán báyìí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, wọn ò tí ì parí ẹ̀. Ṣe rí hard work àti the binder, òun ni wọ́n kọ́kọ́ ṣe. Usually, tẹ́ bá ṣe irú yẹn, ibi tó bá fail, ẹ ṣe portion ibi tó fail yẹn again, kẹ́sẹ̀ tó wá fi wearing course sí. So ẹ mú sùúrù ni. Ẹ ṣáà rí ti airport fúnra rẹ̀, ipò ti parí airport sí junction Old Ife Road, òun ti parí. So sùúrù ni.
Ẹ wá.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé. Ẹ tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, gómìnà ọlọ́lá jùlọ Ẹnjìnìà Ṣèyí Mákindé, àwọn ní àlejò wa ní àárọ̀ yìí. A dẹ̀ ń gba ìpè káàkiri ìbò ìpínlẹ̀ Ọ̀yọ́. A sọ fún yín pé tí ìpè yín bá ti wọlé, ẹ jẹ́ ká lọ sí ibi tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ gómìnà. A sì gómìnà sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ kí ó ṣeé ṣe ní Sátidé tó kọjá. Wọ́n ti sọ, wọ́n ní God the Father. If you are God the Father, you can show up and tell me you are the God the Father. He is forever grateful to him. And he's also grateful to you, the people of our state, and of course, various stakeholders who contributed to the success of the story. Ẹ ti wà lórí òpó, ẹ bá gómìnà sọ̀rọ̀ ní ọwọ́. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ o.
O, ẹ káàárọ̀ sá o.
Ẹ pẹ̀lẹ́ mà.
O, látọ̀gbọ̀rọ̀ ní tí ń sọ̀rọ̀ o.
Orúkọ yín o látọ̀gbọ̀rọ̀?
Èmi Alírátù yà Aláàjì Asínmi làgbó látọ̀gbọ̀rọ̀.
Ó dáa, ẹ pẹ̀lẹ́
O.
Ẹ madam.
Ẹ kú ọ̀rọ̀ ìlú o.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ló pẹ́ o.
Ẹ jẹ́ ń lo opportunity láti kí ẹ̀yin èèyàn mi ní Ṣakí East.
Ọ̀gbọ̀rọ̀ lèmi wà, ọ̀gbọ̀rọ̀ ní pè ní mo fẹ́ béèrè nǹkan tó ní kókó ní, ẹ dákun.
Ó dáa, ẹ béèrè.
Ẹ béèrè.
Ẹ béèrè.
So ẹ dákun, omi ń jẹ wá ń yá o.
Bẹ́ẹ̀ ni.
Omi ń jẹ wá ń yá.
Bẹ́ẹ̀ ni.
Nísìn látọ̀gbọ̀rọ̀, Ọlọ́run ó jẹ ló pẹ́ o.
Àmín.
Ẹ ní ṣìṣe o.
Àmín, àmín.
Ẹ ní kó sọ́wọ́ lọ́wọ́ o.
Àmín, àmín, àmín.
Àwọn ọmọ tí ń lẹ ọ̀làlùbáríkà o.
Àmín, àtàwọn ọmọ tẹ̀yìn náà.
Àdúgbò wa Ṣàngó ni o, Ṣàngó.
Ó dáa, ó dáa, ẹ mo ti gbọ́.
Ọ̀gbọ̀rọ̀, ọ̀gbọ̀rọ̀ ọmọ wa o.
Ó dáa.
Owó dé, owó dé.
Ó dáa, mo ti gbọ́. Ẹ mọ̀ pé ìgbà tí mò ń ṣe, ìgbà tá à ń ṣe campaign lọ, Ọ̀gbọ̀rọ̀ ni mo gbà jáde sí Àgbọ̀nlẹ̀ and coming back, But going lọ sí Àgbọ̀nlẹ̀, àgbà Ṣakí lọ sí Àgbọ̀nlẹ̀, and mo wà sure pé at least two communities níbẹ̀ ni mo instantly approve pé kí wọ́n gbẹ́ borehole síbẹ̀. Mo ń track ẹ̀. Omi is a major challenge ní àwọn àdúgbò yẹn, and a ti recognize ẹ̀, and lágbára Ọlọ́run, we will tackle it, tackle it headlong ní bá a ṣe ń lọ. Ibi tí a bá ti lè fi borehole sí, we'll do that. And there's a dam ní Ìgbòho tó jẹ́ pé ó wà abandoned tó lè supply omi sí àwọn surroundings yẹn. We'll revisit it as well.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ta ló ń sọ̀rọ̀? Ibo lẹ ti ń sọ̀rọ̀?
Àrẹ̀mú Adédọ̀kun sọ láti Amúlòkó.
Láti bo?
Akin gómìnà wa, Amúlòkó, Amúlòkó ńbàdàn.
Ẹni Ẹ̀yin Amúlòkó.
Ẹ̀yin Amúlòkó.
Akí gómìnà wa dáadáa.
Ọ̀dà, ẹ ṣeun.
Ọlọ́run jẹ́ wọ́n tún ṣàṣeyọrí lẹ́lẹ́kejì o.
Àmín, àmín.
Ipa tẹ́ ẹ fẹ́ ká tí mo fẹ́ kẹ́ ẹ sílẹ̀, tá a fẹ́ kẹ́ ẹ sílẹ̀, ipa tí wọn ò ní gbàgbé láéláé lọ́yọ̀ọ́ State ni mo fẹ́ kẹ́ ẹ sílẹ̀. Ọlọ́run sì ràn yín lọ́wọ́ láti ṣe.
Àmín.
Lẹ́yìn kankan tí mo ṣàkíyèsí ni pé ọ̀nà wa tẹ̀ ń ṣe láti express wa tẹ̀ ń ṣe, bíríìjì tó wà tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí táwọn èèyàn rìn bẹ́ẹ̀, bíríìjì yẹn ti lóòjú. Omi tí ń gbabẹ̀ yẹn ó ju iṣẹ́ bíríìjì tá a ṣe síbẹ̀ yẹn lọ. Bíríìjì yẹn ti wálẹ̀ jù. Ìfún ìfẹ́ wọn bá ń bẹ̀ gan tẹ́lẹ̀, ó ga jù bẹ̀ yẹn lọ. Wọ́n fẹ́ kí gbọ́ bàbá mi wo bẹ̀ yẹn, kọ́ bá ní ṣàkíyèsí ètò wà ní tí ọ̀yà yẹn. Bíríìjì yẹn ti lóòjù, omi tí ń bẹ̀ ń bẹ̀ yẹn ti pọ̀ ju tí bíríìjì yẹn lè contain lọ. Ẹ ṣe ṣàkíyèsí tí mo rí bẹ̀ náà nìyẹn sà.
Ẹ ó dà. Ẹ ó dà, ẹ ṣeun. Ẹ mọ̀ pé sometimes the way tí àwọn engineers tí wọ́n fi ń ṣiṣẹ́ ó yàtọ̀ sí the way tí ẹ kàn lè fi ojú lásán wò. Mo wà sure pé wọ́n ṣe design yẹn, wọ́n wo volume omi tó wà ń bẹ̀. Ẹ rí i pé wọ́n expand the bridge yẹn, ìyẹn tó wà ń bẹ̀ ó narrow ní tẹ́lẹ̀, so wọ́n expand ẹ̀. Gbogbo ibi tẹ́ bá approach bridge yẹn, ẹ rí i pé wọ́n ti channelize ẹ̀. So ohun tó mean ni pé ntẹ́ need láti deal pẹ̀lú volume omi tó ń lọ síbẹ̀ ó ti yàtọ̀. But bẹ́ẹ̀ ṣe sọ yìí ń sìn, I will still ask the àwọn engineers tí wọ́n ń ṣiṣẹ́ ní Ìbàdàn Urban Flood Management pé kí wọ́n tún lọ wo design yẹn. And mo lè sọ fún yín pé the ọ̀nà dualization tá à ń ṣe, wọ́n á ṣe fill some of those places láti jẹ́ kí kó ga sí. But I think the bridge, ideally from engineering perspective, should be able to handle the volume of water tí wọ́n expect níbẹ̀ yẹn. But bẹ́ẹ̀ ṣe sọ, ẹ sọ fún mi bóyá engineer ni ẹ̀yin o, bóyá technician ni yín o, ṣùgbọ́n a wò pẹ̀lú engineering angle.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀ sà.
Ẹ orúkọ yín, ibo lẹ ti ń pè?
Múrìdí Ọba Káíjà ló ń pè láti tẹ̀yìn lẹ́yìn school IDJS.
À ń gbọ́ yín.
Akí gómìnà púpọ̀ pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe.
Ẹ ṣeun.
Bọ̀ kíní kan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ wọn ní gbogbo wa fẹ́ tọrọ lọ́wọ́ wọn.
Ẹ kí lẹ fẹ́ tọrọ?
Omi ń jẹ wá ń yà bí ta wà yìí.
Kí ló ń jẹ yín yà?
Omi ń jẹ wá ń yà bí ta wọ.
Ibo làdúgbò yín ní Sẹ́yìn? Hello, ibo làdúgbò yín ní Sẹ́yìn? Okay, I think I heard him mentioning the back of IGGS, which should be Ìsẹ́yìn Grammar School, that they're having challenges of water or something.
Yeah, at least at the note, some of these places, a borehole or the only solve problem ta ní níbẹ̀. And also, ẹ mọ̀ pé there's a dam ní I think around Ado Awaye ní dam yẹn wà.
Tí wọ́n sọ fún mi pé ó yẹ kó supply surrounding areas. Unfortunately, in the past, Oyo State gba almost €75 million ní wọ́n gbà lọ́wọ́ African Development Bank fún haven't been able to even untangle most of the things, but I will redouble our efforts láti ensure pé Water Corporation ó function and even RUWASA. Ìgbà tá a dé, we purchased a modern drilling equipment fún wọn, but I must also admit pé their performance in terms of response time, because most of our people, wọn ò dúró de RUWASA. Gbogbo àwọn èèyàn mi tí wọ́n fẹ́ gbẹ́ borehole fún ara wọn, wọ́n á lọ sí the commercial people níta ni. So RUWASA also, I need àti upgrade wọn and then align them properly fún task tó wà ahead. So those are areas I pay attention to, but mo appreciate pé at least people are bringing these issues to the table fún attention wa.
More calls coming in, and of course, more reactions online, and few will be able to also begin to bring them on. This is coming from the coordinator of Child Protection Network, Oyo State, appreciating what you have actually done, Your Excellency, during your first time, and they are looking forward to the following: domestication of VAP law, establishment of family courts, establishment of sexual assault referral center, relocation of beggars to Akinyele, and that they will also like to advise the establishment in due course family court in all the seven zones to fast track the combat against child sexual abuse in Oyo State. And to cap it up, establishment of sexual offenders register to serve as deterrent to will-be offenders.
I believe most of the things that wọ́n mentioned nínú ibẹ̀, they are work in progress with the Ministry of Justice ní Oyo State. So I can need that to ensure pé they work harder to make sure pé all these bills and the laws tí wọ́n need àti pass Ọ̀yọ́ State House of Assembly, wọ́n ṣe n tó wà needful. So but they are work in progress.
Of course, it's still special edition of Thank You Oyo State by His Excellency in appreciation of the success recorded at the last gubernatorial elections. And we will pause from. Okay, let's take this call. It's coming in from Okeogun, I guess. Okay, hello.
444.
Nọ́mbà kejì.
Hello.
Hello, sir.
Ẹ kú ojúmọ́.
Yes, sir. A kí ọlọ́lá wa gómìnà.
Orúkọ yín, ibo lẹ ti ń pè o?
Prince Ayọ̀ Látẹ̀lá ni o, láti ìlú Ìgbòho, Òrèlópé Local Government.
Okay.
Hello, sir.
Ẹ béèrè béèrè yìí, gómìnà ń gbọ́.
Yes, sir. A kọ́kọ́ kí gómìnà wa pé a kú oríire, ara rẹ̀ ni wọ́n fi lò ó. Ìbéèrè ti tèmi ni lórí ọ̀rọ̀ àwa secondary teachers. Ní October 5 last year, a gbọ́ wípé, a gbọ́ lẹ́nu chairman TESCOM wípé wọ́n ti approve integration wa sí TESCOM. So bẹ̀rẹ̀ àti ìgbà lẹ́tà láti gbà yẹn. So làwọn ń béèrè fún pé kí wọ́n jọ, kí wọ́n buwọ́ lu lẹ́tà wa, kí lẹ́tà wa kó jẹ́ gbígbà. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì sà, sẹ́ńgbọ́n mi sà?
Wọ́n ń gbọ́ yín.
Ẹlẹ́ẹ̀kejì ní ọ̀rọ̀ transfer wa 2005 teacher tí wọ́n kó wá sókè Ògùn, wípé kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n bójú àánú wò wá, Wọ́n ti kọ́kọ́ kó àwọn kan lọ ní 2013, ṣùgbọ́n àwa tó kù, a sì ń wojú Ọlọ́run, a sì ń wojú gómìnà wa wípé kí wọ́n jọ, kí wọ́n ṣàánú wa, kí wọ́n kó wa padà sí local government wa. Kò jẹ́ bó ṣe jẹ́.
Ó dà o, ẹ ṣeun. Ẹ̀yin Ìgbòho, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wà, excuse me, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe wà active lórí ọ̀rọ̀ support fún wa ní Ìgbòho, Òrèlópé kò ní jẹ́ Kò ní jẹ́ one of the two local governments a lose ní gbogbo Ọ̀yọ́ State yìí, local government.
Òrèlópé. Wọn ní jùdí.
Àwa tíṣà wa gbìyànjú agbára wa, ìgbìyànjú wa náà ló jẹ́ kí a tún rí
díẹ̀ tá a rí. Ó dáa.
A rí.
Ó dáa, ẹ ṣeun.
Àwa tíṣà gbìyànjú, àwa GGM especially, a gbìyànjú gan.
Bẹ́ẹ̀ni.
A gbìyànjú.
Ẹ bẹ́ẹ̀ni, mo rò wípé a ti agree lórí the seconded teachers. We had issues tẹ́lẹ̀ because ẹ mọ̀ wípé àwọn SUBEB ló ń sanwó yín before now, and then tí ẹ bá ti, even up till this moment, but tí wọ́n bá ti transfer yín sí TESCOM, then the state á bẹ̀rẹ̀ sí ní sanwó yín. So we were torn in between, okay, ṣé state ní
Ẹ pẹ̀lẹ́.
Yeah, sorry o, the kìíní ò tí
Campaign hangover náà.
Gbogbo dust àti kìíní nígbà campaign kò tí tán lára. So a ti agree pé we have to solve the problem, but the issue ò ní pé kí ni state lè afford? Can we afford all of this burden at this stage, or can we face it? So wọ́n is work in progress ni, wọn ò tí ì lè sọ fún mi, but the major challenge tá a ní òun náà ni pé a ní buffer at the local government level láti lè máa sanwó yín. We have that buffer right now, and then at the state level, àwa sure bóyá state wọ́n ní capacity, especially after employing 5,000 fresh teachers at the state level. But ẹ jẹ́ n sọ pé it is not your problem, it is our problem to solve. We know the reason tẹ́ fi agitate torí condition service yín, all of those things, and they are legitimate, and we will address it. The transfer tẹ́ sọ pé ó yẹ kí wọ́n dá àwọn kan padà sí local government tí wọ́n, I'm hearing it for the first time really, and I will dig further and will address it.
Of course, we're having just a minute water break. Okay, the water break is still over. Gómìnà ti mú mi. Ah, DG, mò ń wò yín, ara ìṣòkúta, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ṣe báyọ̀ làwà. Let me go straight away to the wish list that I have here. A quick one. This person is talking about the fact that now that Mr. President is assenting to constitutional amendment bills that removed electricity generation and railway from the exclusive legislative list to the concurrent legislative list. On September 17th, sir, 2022, Nigerian Tribune, you were quoted to have said this: "We will make Iseyin solid minerals capital. The good people of Oyo State will be glad if the Ikere Gorge Dam will be revived the way Governor Makinde plans in Ija." The Ikere Gorge Dam projects
And since I became the governor of this state, I've been to Ikere twice. I became the governor, I was there, and nígbà tá a dé, we could have even looked for money láti ṣe the Ogun Ọ̀ṣun River Basin Development Authority. Òun ni wọ́n own that dam. So issues wà between Oyo State and Ogun Ọ̀ṣun, but àwọn kan ní pé ó àwọn tí hand over fún Ọ̀yọ́ State. Mi ò rí document wọn fi hand over till tomorrow, but I can say now to the fore this moment, at least we can.
Fresh FM for this great opportunity given to we, the people of Oyo State, to discuss with the governor on state affairs. LAUTECH has experienced a long lingering strike before, which has affected the school in terms of graduating a competent and self-dependent graduates. Infrastructure.
First, we met a university tó jẹ́ pé the owner state wọn ò fund dáadáa, and we knew for that university. And we beat the bullet. Your state also pé sharing agreement. So is okay. Ẹ ti wà nínú situation kan tẹ́lẹ̀. Now we're taking everybody out of that situation, and then you're saying, oh, you're not moving fast enough. I think we have to peel through. Neck ibẹ̀ by building a campus wọn ní Ìsẹ́yìn with new lecture reading of.
Another citizen who is live from is it, that's Ogbomoso or Ìsẹ́yìn, Òkè Ògùn. Ìbàdàn. Hello. Hello. Ẹ kú.
Lágbára Olúwa wò ní kábàámọ̀. Hello.
Ẹ mọ̀ ń gbọ́ yín o.
Yes sir. A rọ gómìnà wa kí wọ́n jọ kí wọ́n tún rán wá lọ́wọ́ l'Ógbómọ̀ṣọ́ láti ṣe ohun tó tún dára sí ibẹ̀ sí ní sáà kejì yìí.
Alàgbà Ezekiel láti Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ kí n lo opportunity láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi ní Ògbómọ̀ṣọ́.
Yes, sir.
Ní 4 years ago, nínú five local government tó wà ní Ògbómọ̀ṣọ́, mẹ́rin ni ò dìbò fún mi ń bẹ̀.
Yes, sir.
So 80% Ògbómọ̀ṣọ́ ni ò dìbò fún mi 4 years ago. But like I always tell people, politics àti governance yàtọ̀. Even though ní 80% ò dìbò fún mi l'Ógbómọ̀ṣọ́, but n tí mo promise Ògbómọ̀ṣọ́ nígbà yẹn ni pé, look, LAUTECH is so central sí economy Ògbómọ̀ṣọ́, and I said we will do everything possible kó fi jẹ́ pé a gba LAUTECH padà, a dẹ̀ jẹ́ kí economy Ògbómọ̀ṣọ́ kó wà integrated into the wider economy. And a major infrastructure tá a tún promise pé a build ni pé, okay, Ìbàdàn, a láti link ẹ̀ mọ́ the food basket Ọ̀yọ́ State, which is Òkè Ògùn. Ògbómọ̀ṣọ́ also the second largest city ní Ọ̀yọ́ State, a láti link òun náà mọ́ the food basket Ọ̀yọ́ State. Ó ní ó bí ọ̀nà láti Ògbómọ̀ṣọ́ Fapótẹ̀ sí Ìsẹ́yìn, exactly.
Ògbómọ̀ṣọ́ sí Ìsẹ́yìn.
So ẹ nídà tí worry pé oh, bóyá à continue ohun tí à ń ṣe lọ. Iṣẹ́ ò dúró. By Monday I'm back in the office and kò sí distraction pé bóyá ọ̀tọ̀ níjọba tó ń bọ̀, ọ̀tọ̀ níjọba tó wà ń bẹ̀. So we just continue láti move on ni. And n tẹ́ sọ nípa primary school, yes, mo acknowledge ẹ̀ during campaign yí pé primary school is an area tó jẹ́ pé ó yẹ ká ti gba àwọn olùkọ́, the infrastructure wọn, ká work on it, but resources wà limited. Ṣe ni pé, ok, tá a bá tiẹ̀ lè ṣe gbogbo àwọn yẹn ní time yẹn, at least àwọn olùkọ́ tó wà ń bẹ̀ á láti motivate wọn tó fi jẹ́ pé tó bá jẹ́ 40% of their time ni wọ́n ń devote láti kọ́ àwọn ọmọ wa tẹ́lẹ̀, á increase ẹ̀ sí 80%. We've achieved that and we will put àgbà olùkọ́ sí primary school and we will also pay attention to the
Àwọn nídìí ìrànwọ́ gómìnà, that ọ̀nà tó lọ sí ibẹ̀ ní àti àwọn iléèwé tó wà ń bẹ̀ ẹ̀wọ̀n bójúmu, pé kí gómìnà nígbà tẹ́ ti gbé Ládọjà GRA lọ́bẹ̀, wípé kí ẹ bá wọn wo nǹkan ṣe sí ní Omi Tuntun 2.0.
Because àbáṣe tá a ṣáà kó everything lé lórí, tá a kó everything lé lórí. Bẹ́ẹ̀ni, what I can say náà ni pé tẹ́ bá wo Omi Tuntun apá kìíní, ni àti tí àti touch and we'll keep engaging with you. What is important ni pé tá a bá ti jáde, 2.5 ló ṣeé ṣe, ẹ̀yin ni ẹ̀ sọ pé ok, eléyìí ni a lè prioritize, eléyìí a lè jẹ́ kó di. So thankfully, tẹ́ bá wo budget performance wa, from 35, 38% tá a bá nílẹ̀ now, budget performance is about 70% and above. So anything tá a bá fi sínú budget, you Be sure wípé à á ṣe